Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. I don't want to bore you too much. Ẹ máa gbà mí kẹ́ ẹ. What kind of amebo is this one that I just hear? Uh-uh. Àbí tí mi dẹ̀ ń gbọ́dọ̀ bùdẹ̀ ni. Ẹ máa gbà wá kẹ́ ẹ. They say e don get belle, òyìnbó rẹpẹtẹ. According to the amebo, they say allegedly one of the daughter of Pasuma Fuji musician Wonder is panashukuin with the son of ìyẹn Iyabo Ojo. They say to the extent that the girl say she has carried belle for Iyabo Ojo son. And I'm like, which kind amebo be this one? Can this be true really? Ṣùgbọ́n because me, I think that ṣebí Iyabo Ojo and Pasuma, they have panashukuin before before. We even hear that time o. We even hear because Alamide even talk am then sef. We hear that time that Iyabo Ojo is like a pimp to Pasuma Wonder. After she has panashukuin, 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 they became friends. That one begin to carry girls and give Pasuma. Abi the children did not know? Because this time about just get as e be somehow. Àbí ẹ máa gbà wá báyìí kẹ́ ẹ̀. They say one of the daughter of Pasuma, but true true, the amebo did not talk the daughter o, because Pasuma have plenty plenty daughter. He have plenty plenty daughter. But I'm thinking it could allegedly be that one that rumor come out that time that ìyẹn Wasiu Ayinde panashukuin Pasuma daughter. Maybe it's that girl. Because according to the amebo, we hear that that Pasuma daughter yẹn, abi is it the one they call Wasila, abi which one? Mo ti gbàgbé orúkọ ọmọ yẹn. Because agbọ́ngbà yẹn náà pé ìyẹn Wasiu K1 ó panashukuin túsítúsí pẹ̀lú ọmọ Pasuma yẹn nígbà yẹn lápò Wasila ni. We hear that time that even that Pasuma daughter o, ọmọ yẹn wọ́n ní ó bàjẹ́ díẹ̀. Ẹ má bínú, bá jẹ́ bá ṣe amẹ̀bọ yẹn la gbọ́ngbà yẹn, wọ́n ní ọmọ yẹn bàjẹ́ díẹ̀, tó jẹ́ pé ọmọ yẹn ṣàṣà ní àwọn ọmọ yahoo boys tó wà ní axis bóyá ọgbà lọ sí ọmọlé lọ sí gbogbo area yẹn down tí ọmọ yẹn kò tí ì panasúkún, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àmẹ̀bọ yẹn ń gbà náà. Mo ń sin tó bá yẹ pé kinní ni, it could be allegedly that one that is panashukuin with they say Iyabo Ojo son just want to chop it once ni o. They say that boy just want to chop once, na the thing go hook am for neck. And I'm wondering, is it that the children did not know the relationship between their parents ni? Abi I don't know. This amebo just get as e be o. Ẹ má bínú, amebo ni o, because the matter just get as e be. Báwo ni ọmọ ọlọ́mọ ṣe fẹ́ jẹ́ nǹkan wọ́n sì pé kóun tó òun tójú òun kúrò ló wá lọ hang mọ́ báyìí? Àbí ṣọ̀wọ́n pé ìyá wọn àti bàbá wọn, something something has happened before ni? I don't know. Ju gbogbo ẹ̀ lọ, let's move on. Amẹ̀bọ yìí náà nìkan, ẹ má bínú. Ẹ jẹ́ ká tún máa retí àwọn APC primary tó ti lọ, àwọn tó ti lò bí how many hours báyìí ní Àbújá àti gbèsì, ká máa wo gbogbo bó ṣe máa máa play on. I will see you in the next one. Amẹ̀bọ yín pọ̀.
Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection?
Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yet you are not seeing any reason to eat. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you You need to book for a consultation.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé grams tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn, tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀. Lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ, kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day.
If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà nílé, màá dá yín lóhùn. Ẹ ṣé gan-an.